Àwa rèé lókè erùpẹ̀ lónìí, adẹ́dàá aṣẹ̀dá, ẹ ṣeun. A tún wà láyé láàyè lónìí, bàbá bàbá, ẹ ṣeun. Ẹ̀yin nìkan lọ́pẹ́ àti ìyìn tọ́ sí, àdúpẹ́. Adédoyin Kúkọ̀yí lèmi jẹ́. Ètò Ìmọ̀dọ̀tun dẹ̀ ni mo tún mú wá fún yín. Ẹ̀yin náà mọ̀ pé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, a máa ń mú àkọ́tún ètò nípa ìṣe, àṣà àti ìjìnlẹ̀ Yorùbá la máa mú wá fún yín. Èní yìí kò tún wá ní yàtọ̀. Mo ní ìdánilójú wípé ẹ̀kọ́ ńlá ó wà nínú ètò tá a mú wá fún yín lénìí. Ó yẹ bá mi pe àwọn ọmọ iléèwé, ẹ bá mi pe àwọn àǹtí àti àwọn bùrọ̀dá àti àwọn sìstá, ẹ bá mi pè wọ́n sítòsí wípé Adédoyin kọ́, ó tún ti mú ètò míì wá fún yín. Kí ni nǹkan tá a tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí? Òwe Yorùbá tá a fẹ́ tàn mọ́lẹ̀ sí lónìí ó lọ báyìí: béèwọ̀ ò bá pani, a máa pọ́nni láṣọ. Lẹ́ẹ̀kan sí, béèwọ̀ ò bá pani, a máa pọ́nni láṣọ. Kí ni èèwọ̀? Báwo ló ṣe lè pani? Báwo ló ṣe lè pọ́nni láṣọ? Ó yá, ẹ jẹ́ ká fọ́ wẹ́wẹ́. Èèwọ̀, ìtumọ̀ ẹ̀ ní èyí ò wọ̀, èyí ò dáa, èyí ò bójúmu, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n sunkì àsunkì ọ̀rọ̀, òun ló wá di èèwọ̀. Bí àpẹẹrẹ, gbogbo wa la mọ̀ pé èèwọ̀ ni nílẹ̀ Yorùbá kí obìnrin kó fi ojú kan orò. Irú obìnrin bẹ́ẹ̀ tó bá wá ṣàṣìṣe tó fi ojú kan orò, gbogbo wa la mọ̀ pé ọ̀run làálàá tí orò bá gbé, ìyẹn èèwọ̀ yẹn ó pa á ni. Ìdàkejì, ẹni tí wọ́n kìlọ̀ fún wípé kó má ta ilẹ̀ òòṣà, tó fi àáké kọ́rí tó ta ilẹ̀ òòṣà, bí òòṣà yẹn ò bá pa á, owó tó bá rí ńbẹ̀ kò lè fi ṣe nǹkan rẹ̀. Aláṣọ oge á wá di aláṣọ àkísà, aṣọ á wá pọ́n mọ́ lọ́rùn. Irú èèyàn bẹ́ẹ̀, ṣe mọ̀ wípé èèwọ̀ tó jẹ tí ò pa á, ó ti pọ́n láṣọ. Ìdí nìyí tí àwọn Yorùbá fi máa ń pòwe wípé èèwọ̀ tí ò bá pa ọmọ á pọ́n láṣọ. Oríṣiríṣi èèwọ̀ ló wà. Èèwọ̀ ìdílé, èèwọ̀ ìlú, èèwọ̀ òwò, èèwọ̀ ẹnìkankan pàápàá wà. Bí àpẹẹrẹ, tí wọ́n bá bímọ ńlẹ̀ Yorùbá, kí wọ́n ṣe àkọsẹ̀jayé ẹ̀. Ọmọ míì, wọ́n lè ní wọn ò gbọdọ̀ fi abẹ kàn án lórí. Ìmíì, wọ́n lè ní kí wọ́n má kàn án kó. Ìmíì pàápàá, wọ́n lè ní kò gbọdọ̀ wọ aṣọ pupa. Èèwọ̀ ti ara nìyẹn. Irú ọmọ bẹ́ẹ̀ tó bá jẹ̀já, nǹkan tójú ẹ̀ bá rí kó fara mọ́. Oríṣiríṣi èèwọ̀ ìdílé náà ló tún wà o. Bí àpẹẹrẹ, ìmíì tí wọ́n bá bímọ nídìílé tiwọn, wọ́n láti gbé ọmọ yẹn lọ sódò láti lọ wẹ̀ fún. Tó bá jẹ́ obìnrin, wọ́n á ní ọjọ́ 7. Tó bá jẹ́ ọkùnrin, wọ́n á ní ọjọ́ 9. Èèwọ̀ tiwọn nìyẹn o. Tí wọ́n bá wá jẹ̀já, nǹkan tójú wọn bá rí, wọ́n á fara mọ́. Irú èèyàn bẹ́ẹ̀, bí èèwọ̀ yẹn ò bá pa wọ́n, á pọ́ wọn láṣọ. Èèwọ̀ ìlú náà tún wà. Bí àpẹẹrẹ, àwọn ìlú kan wà tó jẹ́ pé wọn ò gbọdọ̀ fi ẹnu kan iṣu àfi tí wọ́n bá ṣe ọdún ìjẹṣu. Ẹni tó bá wá jẹ̀já tó jẹ iṣu kí wọ́n tó ṣe ọdún, èèwọ̀ ló jẹ o. Nǹkan tí ojú irú ẹni bẹ́ẹ̀ tó bá rí kó fara mọ́. Ọ̀pọ̀ ìgbà, kì í ṣe ìgbà tí a bá dẹ̀já yìí ni wọ́n máa ń rí èsì ẹ̀. Bí àpẹẹrẹ, nílẹ̀ Yorùbá, èèwọ̀ ni kí ọmọ jábọ́ lẹ́yìn ìyá ẹ̀. Tírú nǹkan báyìí bá wá ṣẹlẹ̀, ìyá yẹn ní láti sáré láàrin ọjà níhòhò lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá kọ̀ tí ò ṣe é, kì í ṣe òun ló máa forí fa o. Ọmọ tó bí yẹn gan-an ni á wá rí i. Tó bá jẹ́ obìnrin ni, ọkùnrin mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa kú mọ́ lórí. Tó bá wá jẹ́ ọkùnrin, obìnrin méje ọ̀tọ̀ọ̀tọ̀ tó bá fẹ́ ni wọ́n á kú mọ́ lórí. Ṣẹ́yìn náà wá rí báyìí, gbogbo nǹkan ló ní èèwọ̀ tiẹ̀. Ní àkótán, èèwọ̀ ni ohun tí a gbọ́dọ̀ ṣe, ohun tí òfin dè wá wípé ká má ṣe. Ìkìlọ̀ pàtàkì leléyìí: béèwọ̀ ò bá pani, a máa pọ́nni láṣọ. Ẹ jẹ́ ká yàgò fèèwọ̀. Ilé tiwa tó lọ báyìí, ìgbàgbọ́ tèmi ni pé a Tún rí ẹ̀kọ́ kọ́kọ́ lórí ètò lónìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fìpàdé sí ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Adédoyin Kúkọ̀yí ni mò ń jẹ́. Ìmọ́dọ̀tun dẹ̀ lẹ́tọ̀ láyọ̀.